Ẹ wo ìyàwó tí ẹ pọ̀ rẹpẹtẹ ń ta ni bẹ́ẹ̀ tí ò lè máa fẹ̀tọ́ mi dùn mí. Òun febi pa mí, ó tún fẹ̀tọ́ mi dùn mí, mo tún ń bọ́ àwọn ọmọ bíi mẹ́rin lọ́wọ́ lọ́wọ́ mi. Màá tún wá máa kúnlẹ̀ ẹ̀bẹ̀ yí pé jọ torí Ọlọ́run jẹ́ ká ṣe lọ́kọ láya.
Èmi ni mo kó inú 100,000 tàbí ralẹ̀, mo kó 70,000 lẹ̀, ó fi 30,000 fún. Wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ yánmayànmá, àdéhùn ìdìbò àtàfẹ́ dájọ́, wọ́n ní kí n kó nílé fún. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ rà?
Bíyàwó bá kú, ọkọ ṣayé lọ, bọ́kọ náà bá lọ, ìyàwó ṣayé. Ẹ̀kọ́ bí wọ́n ṣe tó lé tiẹ̀ jẹ́ àgbọ̀, jẹ́ kí wọ́n tọ́ ẹ sọ́nà kí lè rẹ lè dùn, kó lè lóyin, kó lè ládùn dáadáa. Torí ohun méjì kọ́, ẹ wo bí a kì í dákẹ́ káwíjọ́ o, a kì í wò sùn ká dáràn. Tó o bá dákẹ́, tara rẹ ọbẹ̀ dákẹ́ o. Béèyàn bá sì kú, bíyàwó bá kú, ọkọ ṣayé lọ, bọ́kọ náà bá lọ, ìyàwó ṣayé. Nígbà tí mò ń bọ̀ yìí, wọ́n ń pè mí ní àgọ́bà, wọ́n ń pè mí lágọ́bà pé ọkọ àtìyàwó kan wọ́n ti ń lura wọn. Sẹ́ǹrí ẹ ti ń rí lágọ̀ọ́bà lábẹ́òkúta, wọ́n lọ́kọ àtìyàwó kan ti ń lura wọn ń bẹ̀. Ara wọn tá à ń sọ náà nìwọ̀n yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ọkùnrin tó pé obìnrin yín, obìnrin. Ọkùnrin tí bá ń bínú àbíjù tí ń lùyàwó rẹ̀ kìí sọkùnrin gidi, ọkùnrin bẹ́ẹ̀ tú ẹni. Ẹ pè wọlé, kí ló ń ṣẹlẹ̀? Hello, hello, ẹ dákun, ẹ pè wọlé ká máa yanjú ẹ̀ ní kọ̀ọ̀kan. Ohun tó lè mú kọ̀ọ̀kan rẹ̀ balẹ̀ nìyẹn o.
Hello.
Ẹ kàlẹ́ sà.
Ẹ kalẹ́ o.
Ẹ ǹlẹ́ sà o.
Àkójọ bẹ́ẹ̀ kú ètò sà.
Àdúpẹ́, mo lẹ́tí ń pè wá.
Láti Owódé Ìdí Òkò.
Láti Owódé Ìdíròkò.
Bẹ́ẹ̀ni sà. Hello.
Mò ń gbọ́ yín sà.
Sẹ́rí ní tèmi nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyàwó mi tí mo fẹ́. Àti fẹ́ra àti pẹ́ bọ̀, àjọ dáwó pọ̀, àjọ kọ́lé. Tó ńgbà tí akọ́lé yẹn, ìjà wá ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Ó kúrò lọ́dọ̀ mi. Tó lẹ́yìn oṣù táwa yìí ló pé ọdún kan tó ti kúrò. Tó ó dẹ̀ bẹ́ títí kó padà, kó padà. Mo sọ fáwọn bàbá ẹ̀, jọ́ tí mo kẹ́rù tí mo ti pè wọ́n, wọ́n sọ kankan títí tí di èmi tá a wà yìí. Èmi fẹ́ di kí ni mo fẹ́ ẹlòmíì. Tó ń gbà tí mo fẹ́ ẹlòmíì yẹn, iná àwọn tájọ wà ládùúgbò, wọ́n pè é pé mo ti fẹ́ yàwó sílé ilé tájọ kọ́. Ó gbéra ó di ilé kábíyèsí ní àgọ́ bàbá. Ọlọ́pàá lọ́bẹ̀ pé òun lòun, òun nìkan lòun kọ́lé, òun lòun pàtó ló dé bẹ̀ta. Mo ṣàlàyé pé èmi ni mo kó inú 100,000 tàbí ralẹ̀, mo kó 70,000 lẹ̀, ó fi 30,000 fún. Wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ yánmayànmá, àdéhùn ìdìbò àtàfẹ́ dájọ́, wọ́n ní kí n kó nílé fún. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ rà? Ilé tájọ kọ́, owó mi, owó tèmi ló pọ̀ jù nínú ilé yẹn o. Ọwọ́ àgbà tó fẹ́ dájọ́ ní èdè ya lówó ni kó fi ṣòwò tó pé kí n kó nílé, kí n kó nílé fún. Ìparí oṣù yìí lọ́ní kí n kó nílé yẹn.
Ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ dúró dáadáa o, ẹ jẹ́ ká wò báyìí.
Ọ̀gẹ̀dà.
Ìgbà tí ẹ ralẹ̀,
Bẹ́ẹ̀ni.
ẹ pè ìyàwó yín pé ẹ fẹ́ ralẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ralẹ̀ 100,000.
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹ̀yin kó 70,000 kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó yín sì kó 30,000 kalẹ̀.
30,000 fi kún, bẹ́ẹ̀ni.
Ẹ wá lọ ralẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ń kọ́lé lọ ń kọ́?
Àjọ ọkọ̀ náà ni, owó mi la fi ṣe foundation. Àjọ tí mo dágbà yẹn, 30,000, owó yẹn la fi ṣe foundation.
Bẹ́ẹ̀ lòun náà ń fún yín lówó tẹ̀ fi ra block, ẹ̀ ń ra símẹ́ǹtì.
Bẹ́ẹ̀ni, dájọ́ ṣe.
Ìyẹn ni pé
Ibi páànù sí ìtàbí igi.
Ìyẹn ni pé
Tó bá ra pílìtì, èmi ara igi.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, Ó ti yé mi, ẹjọ́ kọ́lé nìyẹn.
Tó bá ra igi, èmi ara páànù. Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ kọrúkọ Ẹni tó ra, àwọn tó ra lẹ̀, orúkọ wo lẹ kọ sí?
Nígbà tí òun ló mú àwọn ẹni tó talẹ̀ fún wa. Tó torí ilẹ̀ yẹn ó lé díẹ̀ torí háàfù àjọlọ sanwó èmi ni mo kówó yẹn lẹ̀.
Ó ti yé mi sẹ́.
Tó ìgbà tó fẹ́ lọ ṣe ìwé yẹn, kò jẹ́ kí n mọ̀. Ọkọ ẹ̀ tó ti kú láti kọ́ bí 7, 8 years sẹ́yìn, orúkọ ọkọ ẹ̀ ló fi sínú ìwé. Ìgbà tí mo wá gẹ̀ẹ́sì, mo lọ bá bàbá tó talẹ̀ fún wa. Ìyẹn náà yí mi, ó ń yí mi títí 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 tí kò fún mi ní ìwé yẹn. Mo tún lọ bá, ó ní kí n sanwó family receipt 10,000. Mo bẹ̀ẹ́, mo ní kó gba 7,000 lọ́wọ́ mi. Ó dẹ̀ ní kí n kó wá, kò sí wàhálà. Ó gba 7,000 yẹn. Mo gba àwọn ọmọ ẹ̀ tó wà ńbẹ̀, mo fún ọ ní 1,000 lálẹ́ ẹjọ́ yẹn. Tó wá di bẹ́ẹ̀ kejì pé sọfí ọmọ wa bá mi lé, kájọ sọ̀rọ̀ owó ìwé, ó ṣèwé fún mi. Ibi tí mo rí mọ́ nìyẹn.
Ọ̀dà.
Tó bàtà wá délé kábíyèsí, ó wá sọ fún ọ pé owó tèmi fún òun, òun tó owó tèmi mú ọ sí mi. Tó bó ṣe rí yẹn.
Ọ̀dà Ọmọ mélòó ló bí fún yín?
Ọmọ ẹyọ kan.
Ọmọ ẹyọ kan. Hello, ẹ kó ń dédé yẹn, ẹ kó ń bẹ, ẹ kó ń bẹ. Ee, network ni, network ni.
Hello, hello.
Ẹhẹ́n. Ọmọ kan ló bí fún yín?
Bẹ́ẹ̀ni sà.
Ọdún mẹ́rin lẹ fi fẹ́ra yín gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó?
Àti fẹ́ra jáde nǹkan bíi 2016. No, 2013.
2013 lẹ fẹ́ra yín?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé ó ti fi ọkọ kan tẹ́lẹ̀ kó tó fẹ́ yín.
Ẹ ó ti fẹ́ nìkan tí tó mọ mẹ́ta tẹ́lẹ̀, ọkọ ẹ̀ ṣaláì.
Ẹ ṣeun. Ẹ̀yin gan kọ́, sẹ́yìn náà ti fẹ́ nìkan tẹ́lẹ̀?
Ẹ̀ ìbílẹ̀ ti fẹ́.
Èyà, ọ̀dà, alàgbà yìí náà ti fẹ́ nìkan tẹ́lẹ̀ kó tó fẹ́ yàwó yìí. Ọ̀dà, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á sáré dá sí ọ̀rọ̀ yìí, wọ́n máa gbọ́ wa. Ẹ jẹ́ ká sáré dá sí ná. Ojú òpó 09050089879. Hello.
Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ dákẹ́, máa ń fèsì ọ̀rọ̀ sí ohun tọkùnrin yìí ń sọ yìí ná.
Hello sà.
Mo ń gbọ́ yín sà.
Ẹ jọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yàtọ̀ sí.
Ọ̀dà, ọ̀yá, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Problem tèmi gan ní pẹ̀lú ìyàwó mi nínú ilé ó ga gan.
Ọ̀yá, ẹ sọ, ẹ sọ. Ẹ kó ní rédíò yẹn, ẹ kó ní rédíò yẹn ká lè gbọ́ yẹn dáa.
Ẹ ṣe àṣẹ rí ìyàwó mi tí mo fẹ́, àti fẹ́ra nísìn láti 2007. Hello sir.
Mo wà pẹ̀lú yín.
Láti 2007 ni àti mo ti fẹ́ ìyàwó mi yẹn. But láti 2007 yẹn, ọmọ mẹ́rin ló dẹ̀ ti bí fún mi. So wàhálà wa pọ̀ láti bí ọdún tí mo ti fẹ́. Mo pe gbogbo àwọn ẹbí ẹ̀, mo pe bàbá ẹ̀, kí bàbá ẹ̀ tó kú àti kí ìyá ẹ̀ tó kú. Èpè ló kàn máa ń ṣẹ́ ráì ráì ráì. Èpè ní ní gbogbo ìgbà. Kí ló dé? Kí ló ní ó ṣẹlẹ̀? Ó ní mò ń fẹ́ yàwó. Ṣé ìyàwó òun ni mò wá ń fẹ́? Ó ṣàn bẹ̀rẹ̀ sí sọ gbogbo ẹ̀ ní gbogbo ìgbà. Ojoojúmọ́, kò sígbà tí mi kì í fẹ́ pe nọ́mbà yín tí n bá ti ń gbọ́ program yín, but mo ní ayọ̀ pé ó wọlé lénìí. Ìgbà kan mo ti wá sí radio station yín rí ẹ sí Sàlákì, but mo ní mi meet yín. So but lẹ́yìn ìgbà yẹn, mo ṣáà ń try láti àwọn èèyàn ṣáà ń bá mi sọ̀rọ̀ lóríṣiríṣi, but ìpè ní ṣá. Kí ni problem ṣàkílà ní? A máa ní mò ń fẹ́ yàwó, mò ń fẹ́ yàwó, mò ń fẹ́ yàwó. Òun ni problem ẹ̀. Tẹ bá rí ṣe nǹkan báyìí, èpè ló máa ṣẹ́ ra ẹ̀. Mo dẹ̀ sọ fún gbogbo àwọn ẹbí ẹ̀ náà, wọ́n ní kí n filẹ̀, kí n sì máa wò.
Ọ̀dà, irú ìgbéyàwó lẹ ṣe?
Ah, Ọlọ́run kó ṣàánú o. Mo rí ní ibi tí mo ti ń ṣiṣẹ́ mi àtijọ́ fẹ́ra. Mo dẹ̀ lọ bá wọn, mo dẹ̀ sọ fáwọn òbí mi. Àwọn òbí mi ní kí n lọ sílé wọn. Mo lọ sílé wọn, mo lọ bá màmá ẹ̀ lákọ́kọ́ lọ rí. Màmá ẹ̀ ní òun ò lè dáṣẹ pa, pé kí n lọ bá bàbá ẹ̀. Mo dẹ̀ dọ́dọ̀ daddy ẹ̀. Daddy ẹ̀ ní, ah, ṣé mo dẹ̀ fẹ́ fẹ́ ọmọ wọn? Mo ní mo fẹ́ fẹ́. Wọ́n ní àwọn ò lè gbà nǹkan kan, wípé kí n sì máa lọ ná, wípé kí n ṣàtọ́jú ọmọ àwọn.
Ẹni láàkáyè. Mo ń gbọ́ yín.
Kó tó di pé bàbá yẹn kọlọ́jọ́ tó dé sí bàbá yẹn, wọn ò gbà nǹkan kan lọ́wọ́ mi.
Ọ̀dà.
Tíjà bá dẹ̀ dé, tí n bá pè wọ́n, wọ́n á ní kí n ṣáà ṣe sùúrù, kí n ṣe sùúrù.
Ọ̀dà, ẹ ti máa bí ní ìbéèrè mi sà. Ìyá ìyàwó yín ń kọ́ àti bàbá ìyàwó yín, ṣé wọ́n jọ?
Àwọn méjèèjì ti kú.
Kí wọ́n ó tó kú.
Ok sir.
Ẹ̀hẹ́n. Ìyá ìyàwó yín yẹn, ńgbà tó ní kẹlẹ bá bàbá ìyàwó yín, ṣé wọn ò jọ gbé ni?
Wọn ò jọ gbé o.
Kí ló dé òfin jọ gbé?
Èmi ò mọ, èmi ò mọ.
Ibo ni ìyá ìyàwó yín ń gbé?
Ilé ọmọ ẹ̀ kan ni mo ti lọ bá lọ́dọ̀ ọmọ ẹ̀, ó wá jẹ́gbọ́n sí ìyàwó tí ó wà nílé mi. Ibẹ̀ la ti lọ bá wọn lọ́dún yẹn lọ́hùn.
Ìyẹn ìyá ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni.
Bàbá ìyàwó yín ńkọ́?
Èèyàn ń gbé nínú ilé wọn ní abúlé wọn lọ́ṣun.
Lọ́ṣun State.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, bàbá yẹn wá lóun ọ̀gbà nǹkan kan, ó ní ẹ sá máa lọ, máa lọ tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé bàbá ìyàwó yín àti ìyá ìyàwó yín, wọn ò jọ jókòó papọ̀ kẹfìjọ?
Wọn ò jọ jókòó pọ̀.
Lórí pẹfẹ́fẹ́ra yín àti ọmọ yín ẹ̀ àti ìyàwó yín.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ni ẹ̀yin wá, kí ni nǹkan tẹ́yin ń fẹ́ ìyàwó mi ni?
Ìgbà tí wàhálà yìí wá pọ̀ gangan ni mo ṣẹ̀ wá rò pé àwọn èèyàn gan wá rò pé tó bá tẹ̀ jẹ́ pé nítorí obìnrin náà ló ṣe ń dà mí láàmú, kí n lọ fẹ́ ìyàwó mi.
Ọ̀dà.
Mo ṣẹ̀ wá ṣẹ̀ lọ fẹ́ ìyàwó mi.
Ṣé wọ́n wà nílé báyìí?
Ó wà nínú ilé, òun gan ló tan rédíò tó ń gbọ́ prógáàmù yín kí n tó máa pe nọ́mbà yín.
Ẹ gbé fún wọn, ẹ̀ ń tọ́lọ́ mọ̀ nínú gbogbo wa, ẹ gbé fún wọn.
Àwọn náà
Ẹ gbé fún wọn, ẹ gbé fóònù fún wọn.
Ọ̀dà.
Ẹ gbé fóònù fún wọn. Hello ma. Hello ma.
Hello sir.
Ah, ìyá mi, yóò dáa fún yín jù.
Àmín sir.
Ẹ gbọ́ ohun tí ọkọ yín sọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ikú ò ní pa àwọn ọmọ tẹ́ ẹ bí.
Àmín, àmín, àṣẹ.
Àlámọ̀rí yín ò ní dàrú.
Àmín, àmín, àmín.
Nǹkan ò sì ní sọkọ yín náà.
Àmín, àmín, àmín.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ah.
Ẹ jẹ́ kí ọmọ Nàìjíríà mọ ohun tó kọ yín ṣe tó ń kàn ń dùn yín tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ yẹn sí. Ẹ jẹ́ ká mọ̀.
Ẹ ṣé sà. Èmi ò ṣe pé o.
Mo ti gbọ́.
Mo dẹ̀ tún ṣe pé torí mi gbọ́dọ̀ parọ́. Ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé gbogbo ìgbésí ayé mi pátápátá ni mo fi fẹ́. Lótìtọ́ ló lọ sọ́dọ̀ dáàdì mi. Táìmù gbà yẹn ó rẹ mọ́ èmi. Ọdún tí mo wọ ilé ọkọ, that's 2007, that's on the 8 December. Ọjọ́ yẹn ni mọ́ èmi jáde láyé.
Hey.
So ìgbà tí mọ́ èmi dẹ̀ jáde láyé, a dẹ̀ tún padà tún lọ bá dáàdì mi.
Sorry.
Dáàdì mi dẹ̀ sọ yí pé gbogbo àwọn ọmọ tí àwọn táwọn bí
Ẹ kó ń rédíò yẹn, ẹ kó ń rédíò yẹn.
Ẹ ló sà pé gbogbo àwọn ọmọ táwọn bí, àwọn ò kí ń gba nǹkan lórí ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe nídìílé titi wa. Tọ́jú ọmọ àwọn, káwọn dẹ̀ rí kínú àwọn dẹ̀ dùn, káwọn dẹ̀ máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. So ó dẹ̀ ṣẹlẹ̀ yìí pé ìgbà tá a ṣàdẹ̀dẹ̀, a dẹ̀ ń bá nìyẹn wa lọ. Inú mi dùn yìí pé bóyá bí ọdún kan àbí bí ọdún 2 ṣá ni mo ṣáà fi bẹ̀ lọ́hùn. Ìyá ọkọ mi, wọ́n ṣá bẹ̀rẹ̀ sí, ìyẹn ìyá bàbá ọkọ mi ni o. Wọ́n ṣá bẹ̀rẹ̀ sí ní mú mi káàkiri ṣá títí Ọlọ́run ṣá gba gbogbo ògo.
Ẹ sá bímọ.
Mo ṣá bímọ, mo ṣá bímọ. So ìgbà tí mo ṣá bímọ, à ń béèrè ìfẹ́ wa bọ̀, ṣọ́ọ̀ṣì la dìjọ ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò dẹ̀ síjà láàrin wa. Níwájú ilé àtọ́lọ́run, a lè sọ yí pé nǹkan tá a fẹ́, tá a bá sọ láàárọ̀ kó tó di lálẹ́, Ọlọ́run dá wa lóhùn pẹ̀lú àánú ẹ̀.
Ọlọ́run ṣeun.
A dẹ̀ dá dúró. So kí n ṣáà máa fọ̀rọ̀ gùn, lẹ́yìn ìgbà tí mo ṣá bímọ kìíní, àwọn ìyá ọkọ mi ṣá bẹ̀rẹ̀ sí ní gbógun. Kó tó di pé ìyá ọkọ mi dẹ̀ kú, ìyẹn ìyá bàbá ọkọ mi, kó tó di pé wọ́n kú, ìyá ọkọ mi lòun ò fọwọ́ sí i pé mi lè fi ọmọ àwọn. Ó ní iye ìgbà tí wọ́n fi wá bá mi ní òkè Ìjẹmọ̀, wọ́n wá bá mi pé dandan láyé pé mi gbọ́dọ̀ fi ọmọ àwọn, àwọn fojú sọ, àwọn fẹnu sọ wípé tí mo bá fi lè dúró, wípé nǹkan tójú mi bá fi rí, kí n ṣáà máa fọ̀rọ̀ gùn ṣá. Ọmọ alákọ̀ọ́kọ́, oyún alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ní, oṣù 8 ló jábọ́, placenta ó jáde ní àárọ̀ ọjọ́ kejì ní General Hospital ni mo bí sí, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú màmá kan tó wá píríṣì fún mi.
Ọlọ́run ṣeun.
Ìyẹn wà lọ bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí látìgbà tí a ti wá fẹ́ra wa, wọn ò lè sọ yí pé bóyá nǹkan ò tó, gbogbo ẹ̀ ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ni. So ìgbà tó wá ṣẹlẹ̀ yìí pé aṣábímọ kan a bí ní primasọ, ìgbà táwa bímọ yẹn ní primasọ, gbogbo nǹkan tá a ṣáà ní pátápátá ta, àti mọ́tò àti ọ̀kadà ta ní àti gbogbo àdẹ̀ ta. So after àgbà yẹn, a dẹ̀ bọ̀ sí family house. Family house tá a wá wà yìí, ibi bẹ̀ la ṣáà ti ń bẹ lọ́hùn, a ṣáà ń wojú Ọlọ́run fún un. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní ṣe prayer, mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Ṣe wá padà bímọ?
Mo padà bímọ, mo dẹ̀ bímọ mẹ́rin bẹ́ẹ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé láàárín gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ mi, ọkọ mi tún máa ń sọ, tó tún máa ń fi mí yangàn yìí pé Òun ò rí irú ìyàwó ti tòun nítorí pé mo dìídì pé gẹ́gẹ́ bí ẹ̀bùn tọ́lọ́run fún mi pẹ̀lú àyànmọ́ mi pé bàbá lágbájá, lágbára Ọlọ́run, ọdún yìí a gbọ́dọ̀ ralẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ kọ́lé. Ó máa ń fi mí rẹ́rìn-ín.
Ọlọ́run ṣeun.
Ṣùgbọ́n mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run dẹ̀ fi àṣẹ sí tí mo sọ pẹ̀lú omijé ojú lọ́jọ́ yẹn. Ọdún kan ṣoṣo yẹn náà lọ́lọ́run dẹ̀ fi àánú gbà wá, á dẹ̀ ralẹ̀, á dẹ̀ kọ́lé. Ṣùgbọ́n bá a ṣe wá ralẹ̀, bá a ṣe kọ́lé tó, kò lè sọ yí pé tí ọkọ mi bá fi ₦5 lẹ́lẹ̀, máa fi ₦10 lẹ́lẹ̀ ni. Kódà àwọn community wa gan pàápàá wọ́n wà wẹ̀ sílì tá a ṣe ní ìsìn, a ṣe sílì yàrá kan. Ìgbà tá a máa kó dénú yàrá wa, ilé kan, yàrá kan péré la kọ́. Yàrá kan tá a dẹ̀ kọ́ yẹn kẹ̀dẹ̀ ní ṣe la kọ́ bí ṣọ́ọ̀bù. Oògùn respect èyí pa àlè kọ́lé yẹn torí mo fárígá yí pé láyéláyé á ti ralẹ̀ àfi ká kọ́. Mo dẹ̀ mú ẹdẹ sọ́ọ̀mẹ̀lì, mo ní ká lọ gbá bọ́dọ̀ fún síbí bẹ̀. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní rẹ̀ ní àdẹ̀jà blọọkù, Ọlọ́run dẹ̀ gba gbogbo.
Ẹ sá ti kọ́lé.
Ṣùgbọ́n a ti kọ́lé. Láti ìgbà tá a ti wá kọ́lé yẹn, ìgbà tí yàrá yẹn wá di méjì, ìyá ọkọ mi wá dáhùn lọ́jọ́ lọ́dún náà lọ́hùn wípé yàrá ti di méjì, kíyàwó di méjì. Láti ìgbà yẹn báyìí, láti 2016 Ní wàhálà yẹn wá ti bẹ̀rẹ̀, lọ́kọ mi ti bẹ̀rẹ̀ sí ní bọ́ síta.
Ni wàhálà ti bẹ̀rẹ̀.
Kí n tó mọ̀, ó tiẹ̀ ti pẹ́. Torí epo pupa lèmi ń tà yẹn lókèjì. Ọkọ mi òun ló dẹ̀ gbé mi lọ sọ́jọ́ ọ̀dọ̀.
Só ti wá fẹ́yàwó kejì báyìí?
Ah, ẹ wo ìyàwó tí ẹ pọ̀ rẹpẹtẹ ń ta ni bẹ́ẹ̀ tí ò lè máa fẹ̀tọ́ mi dùn mí. Òun febi pa mí, ó tún fẹ̀tọ́ mi dùn mí, mo tún ń bọ́ àwọn ọmọ bíi mẹ́rin lọ́wọ́ mi. Màá tún wá máa kúnlẹ̀ ẹ̀bẹ̀ yí pé jọ, torí Ọlọ́run, jẹ́ ká ṣe lọ́kọ láya. Tí mo dẹ̀ ń bá Ọlọ́run dá májẹ̀mú yí pé ọkùnrin mi ò ní gorí mi.
Ọya.
Ọkọ mi á gbé nǹkan ọmọkùnrin rẹ̀, á ní ojú mi, ojú rẹ lórí Ò ní bà á.
Ètèrè ò lè bá. Ẹ ṣeun.
Ṣé o báwo lèèyàn ṣe ní ṣe báwo lèèyàn ṣe máa worú ọkùnrin yẹn tí ò ní ṣe?
Ọya. Ọya, madam, ẹ dúró, ẹ dúró síbẹ̀, ẹ dúró síbẹ̀. Ẹ gbé fọ́kọ yín, ẹ gbé fọ́kọ yín, ẹ gbé fọ́kọ yín.
Hello sir, ẹ máa ká. Hello sir.
Ẹ tún ká ilé ẹ̀kan sí i.
Sir.
Mo ní kẹ́ ẹ tún ká ilé lẹ́ẹ̀kan sí i. Mo tún kí yín padà, mo tún kí yín padà ní.
Hello sir.
Hello, hello.
Ah.
Oh, hello.
Hello. Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́ báyìí.
Ẹ̀hẹ́n. Ṣé ẹ gbọ́ ohun tíyàwó yín sọ?
Mo gbọ́ gbogbo ohun tó sọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Lọ́dọ̀ àwọn àgbàlagbà, ẹni tó bá kọ́ rojọ́, ó máa ń tún ọ̀rọ̀ sọ, ṣùgbọ́n kò kì í sí àwítúwí asán. Èyí tó fi parọ́ òun ni kẹ́ ẹ sọ. À ọ̀ya, ní ṣókí, ẹ̀kọ́ rédíò la wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìwọ ló fi parọ́ nú ẹ̀?
Èyí tó gbogbo nǹkan tó sọ sílẹ̀, wàláì súnmọ́ bí láì láì Ọba irọ́ ni, ọba tí ò ṣe pè jẹ́ irọ́.
Irọ́ ni. Irọ́ ni. Ọ̀dà, ẹ jẹ́ máa bí ní question, ẹ jẹ́ máa bí ń béèrè kó lè yá.
Ok sir.
Ṣé lóòótọ́ ẹjọ́ kọ́lé ni?
Lóòótọ́, ẹ máa gbọ́ ló ọ̀rọ̀ kan, kò fún mi ní ₦1 torí kò mọ bí mo ṣe ralẹ̀, kò mọ bí mo ralẹ̀ mo. Hello sir.
Mo ń gbọ́.
Ọdún tí mo ralẹ̀.
Hello, hello, eya eya, hello.
Bóyá mo lè pè padà torí owó orí fóònù fẹ́ tán.
Ok, ẹ pè padà.
Mo wá sanwó lẹ̀ tán. Mo wá wò pé Ọlọ́run lè fẹ́ ṣèyanu, àmọ́ ọ̀kadà ni mò ń gùn o. Nǹkan kan lè fẹ́ ṣẹlẹ̀ kílẹ̀ yẹn má gùn o. Mo wá pè pé ìyàwó mo ti
Ọ̀dà, ọ̀nkú, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ok sir.
Ẹ̀ṣẹ̀ wo nìyàwó yín ṣe tẹ̀ fi bá ní ìbálòpọ̀ mọ́?
Ẹ ṣé, mo dúpẹ́. Ó máa ń so nǹkan mọ́ dì í.
Irú kí ló sọ má dì í?
Bíi lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, bíi kíní kéèyàn de Nǹkan mọ́ ìlẹ̀kẹ̀ kan, ìgbàdì, bí ìgbàdì dúdú lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, dúdú lẹ́gbẹ̀ẹ́ òsì, lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, dúdú lẹ́gbẹ̀ẹ́ òsì.
Ìlẹ̀kẹ̀. Kí ló wá sọ? Sóhun ló jẹ́ kẹ́ ẹ bá sùn mọ́?
Òun ni ò jẹ́ kí n bá sùn mọ́.
Ǹjẹ́ yìí sọ fún pé kí lè yí ọkọ ǹjẹ́ yìí sọ fún?
Mo béèrè, mo dẹ̀ sọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé nǹkan báyìí ni mo rí di Mo fẹ́ bá ìyàwó mi.
ìyàwó mi. Ṣe yùkẹ́yùkẹ́, ẹ lè pè mí padà. Ọ̀rọ̀ yẹn nítumọ̀. Hello, ẹ kalẹ́.
Láti ìlú Ìlàró nìkan.
Láti ìlú Ìlàró, ẹ kalẹ́ o.
Ẹni lágbọ́lọ́, ilé yóò ní dàrú.
Àmì Olódùmarè àtẹ̀yìn náà.
Ẹ tàṣẹ rí, mo fẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń bá àwọn èèyàn tọ́lọ́ máa fi yanjú àwọn méjèèjì ẹ̀ta. Ọkùnrin àkọ́kọ́ àti ọkọ̀ àwọn tọkọtaya tó pè é síta. Lágbọ́ ọlọ́mọ fẹ́ kẹ́ ẹ bá a sọ papọ̀, kẹ́ ẹ lè bá wọn ọ̀rọ̀ yẹn, ká lè mọ̀ túmọ̀ ẹ̀fà.
Ó yé mi.
Ká lè mọ bí ó yé sà.
Ó kéré, ó kéré jù. Case tó kéré jù ni civil case ni, kò sí àgánú ẹ̀. Case kódà àti lè pè é civil case. Hello.
Hello, ẹ̀yin tẹ́ pè mí, ẹ̀yin tẹ́ kọ́ pè mí láàkọ́ lórí. Hello.
Ẹ máa kalẹ́ o.
Ẹ mà kalẹ́ mà.
Akínyàn.
Ẹ ṣeun, ẹja kí Ọlọ́run.
Ọkùnrin àkọ́kọ́ yẹn, àwọn náà ti ṣe òkú díẹ̀.
Wọ́n ti ṣe ó kù díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sáwò.
Ẹni máa ń ṣe kínní ọmọ kékeré, á ní àmúkọ, á ní àmọ́ra. Nǹkan tí mo mẹ́rin bẹ́ẹ̀ pé ní máa bóbìnrin lówó pọ̀. Nǹkan kì í síbẹ̀ o. So ohun tó bá dèrè lẹ́yìn yẹn, òun ni kò fara mọ́, ṣùgbọ́n Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Àmì Olódùmarè, ẹ ṣeun.
Ẹ kú ètò.
Hello. Hello.
Hello.
Ẹ kàlẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ìyàwó mi.
Ọ̀ya.
Nígbà tí ìyàwó mi ti ń fẹ́ra ní ìsìn, ó ti tó bí ọdún 4 kan.
Ẹ kún di rédíò yín yẹn.
A ti fẹ́ra ní ìsìn, ó ti tó bí ọdún bíi 2 mélòó kan sẹ́yìn. So àwọn fámìlì ẹ̀ wá ń ó ti bímọ kan fún mi. Níta àwọn fámìlì ẹ̀ wá ń sọ pé àwọn fẹ́ kí wá sọ̀rọ̀ tó ní mi sì sọ̀rọ̀ lẹ̀ láti ìgbà tí mo fẹ́.
Àwọn fámìlì ẹ̀ sọ pé kí ni?
Wọ́n ní kí wá sọ̀rọ̀ ẹ̀, kí wá wọ́n fẹ́ kí wá sọ̀rọ̀ ẹ̀. Èmi wá sì sọ̀rọ̀ ẹ̀ wá. Ìgbà tí wọ́n á lọ bá wọn, màmá ẹ̀ wá láti máa sọ pé rẹ́dí ọ̀fẹ́ kí n ṣe fọ́mọ wọn. Everything ẹ kò dẹ̀ yé mi tó. Mo dẹ̀ tó ṣàlàyé fún ọ pé nǹkan táwọn ẹbí mi kò ní sọ ni pé ká ṣe ọmọ ìwọ̀n níwọ̀nba. Màmá ẹ̀ bá rí, màmá ẹ̀ wá yarí pé rárá.
Don't disturb lọ́fíìsì now.
Pé nǹkan tó ń fẹ́ ọgbọ́n òun ló ń pọ̀. Bàbá mi ò mọ nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀ because ní tí mo dẹ̀ ṣe wà yìí, mo jẹ́ ẹni tó ń bẹ lọ́run.
Ṣé wọn ò tí ì bímọ fún yín báyìí?
Ó ti bímọ fún mi.
Wọ́n ti bímọ kan. Ṣé ó wà ń bẹ̀ yẹn?
Kò sí ẹ̀ ibi iṣẹ́ lèmi wà báyìí. Ìyá mẹ́ta tí mo wà náà ni mo ti ń gbọ́ rédíò. Mo wá ní kí n tiẹ̀ pè ń bí ara mo máa wọlé títà látẹ̀kọ̀.
Ǹjẹ́ ẹ ti fẹ́yàwó rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó yẹn, ọmọ mélòó bí fún yín?
Ìyẹn ti bímọ méjì fún mi.
Kí ló ṣe?
Àwọn ọmọ yẹn jẹ́ ọmọ tó lágídí gan, tó jẹ́ pé àwọn ẹbí mi náà lọ́jà fọwọ́ sí pé mi gbọ́dọ̀ fẹ́ mọ́.
Ok, ẹ sì fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Eléyìí wá ń kọ́?
Eléyìí wà nílé báyìí, àwọn ló wà ní ọ̀dọ̀ mi báyìí.
Ó dẹ̀ ti bímọ kan fún yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò wá owó ohun tẹ́ ń fẹ́ kò fún yín àbí?
Gbogbo nǹkan tí mo ṣe náà lọ, ẹ̀yìn gan ó tẹ̀ tẹ́ mi lọ́rùn.
Kí lẹ wá fẹ́ nísìn?
Ẹ bàbá, mo ń wò pé rẹ́gísírì yẹn ṣé ò ṣe nǹkan tó máa lágbára jù fún mi?
Ṣó ń bá yín sọ pé kẹ́ ẹ lọ sí rẹ́gísírì ni?
Nǹkan táwọn òbí ẹ̀ náà fẹ́ nìyẹn.
Rárá o, òbí rẹ̀ ò lè pàṣẹ wá. Òbí ìyàwó ò lè pàṣẹ wá pé dandan gbọ̀n àfi kọ́kọ́ ọmọ àwọn lọ fún rẹ́gísírì. Ẹ má gbàgbé, ẹnìkan ti bímọ méjì fún yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ìyàwó yín náà sọ ti bímọ síbì kan tẹ́lẹ̀?
Ebi tí ìyàwó tí mo kọ́kọ́ fẹ́ yẹn.
Eléyìí, eléyìí, eléyìí.
Bẹ́ẹ̀ tó ti bímọ kan síbì kan tẹ́lẹ̀.
Kó tó di pé yìí náà fẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ má lọ rẹ́gísírì o, ẹ má lọ rẹ́gísírì o. Bí ìgbà tẹ disown àwọn ọmọ tẹ kọ́ bí ni o, yóò dàgí bọ́tọ̀ nígbẹ̀yìn o. Mo ń sọ fún yín, mo yẹ sọ yìí.
Àgbọ̀yé sà.
Ẹ ní láti lọ rẹ́gísírì. Ṣé Christian ni àbí mùsùlùmí?
Mùsùlùmí ni.
Ẹ ṣe nìkáì.
Ah, ẹ ṣé bàbá.
Nìkáì sókè. Ìfẹ́, ìfẹ́ ni kájọ fi fẹ́ra wa. Níbi tí ọkọ bá ti fẹ́yàwó tẹ́lẹ̀ rí tó ti bímọ, tíyàwó náà ti bímọ síbì kan, táwa padà wá fẹ́, tó bóyá kọra sílẹ̀ bákan, táwa padà wá fẹ́ra wa. Ohun tó jẹ mọ́ rẹ́gísírì kò gbọ́dọ̀ wáyé rárá o, kò gbọ́dọ̀ wáyé. Tó bá jẹ́ pé mùsùlùmí bá ní yín, ẹ lọ ṣe nìkáì. Tó bá jẹ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì bá ní yín, ẹ pé àwọn pásítọ̀ kọ́kọ́ bless yín ni. Ó ti yé yín. Ohun tẹ́ ẹ ṣe nìyẹn o. Ẹ má disown àwọn ọmọ tẹ́ ẹ bí o. Tẹ́ ẹ bá ṣe rẹ́gísírì pẹ̀lú ẹ̀, agbára burúkú ni o.
Ẹ ṣé bàbá.
Agbára burúkú ni. Ó ti yé yín. Òfin márùn ló wà mẹ́ẹ̀.
Òfin kọ̀ọ̀kan dẹ̀ carry 5 5 years. Téèyàn bá lu márààrún, 25 years in prison. Ó ti yé yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, wọn ò dẹ̀ lè dúró láti lè dúró pẹ̀lú ọkọ tí wọ́n bá ṣe registry. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè dúró o. Ó ti yé yín. Ẹ ṣọ́ra nìka ìnìkan lọ sí. Ó dàbọ̀.
Ẹ ṣé gan.
Hello.
Ẹ máa ka lẹ́tà o.
Ẹ kàlẹ́ o.
Ẹ lè láàrẹ làgbọ́ lórúkọ tèmi lágbára lọ́dún kan lẹ́gbàá.
Ok, àpẹja.
Ṣé ọ̀rọ̀ àkọ́kọ́ ilé ìfẹ́ dá sí?
Ọ̀yá ọ̀yá, kíákíá.
Ṣé ẹ rí ilé tọ́lá fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọbìnrin sọ? Ó lójú ọmọbìnrin tó lè dárúkọ pé ọkọ ń fẹ̀tọ́ ń dùn níta lórí àtẹ́gùn o.
Ẹ ṣeun.
Ọmọkùnrin ẹ gbọ́ngàn, ó ní ẹ̀bí gidi gan, mi lè parọ́ fún yín, àwíjàre ló ń wí.
Ẹ ṣeun.
Ó padà sílé kó wá léde. Ó ti dá wá tàbí tí ò sínú ilé o.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àpẹẹrẹ látàrí ẹgbàá.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n kọ́ sọ nǹkan fún yín. Ọkùnrin àkọ́kọ́ tó pè láti ìdí ìrókò tó ní òun kó 70,000 kalẹ̀, ìyàwó òun fi 30,000 kún. Bóun ṣe ń ra slate lòun ń ra gi, ìyàwó òun ra slate, òun ra páànù, ìyàwó bóun bá ra sìmẹ́ǹtì, ìyàwó òun ra búlọ́ọ̀kù. Ẹ sà, ẹ ti bímọ tẹ́lẹ̀, ẹ ti bímọ méjì mẹ́ta tẹ́lẹ̀. Ẹni tí ẹlẹ́ ń sọ yìí náà, obìnrin yìí, òun náà ti bímọ tẹ́lẹ̀, tẹwájọ fẹ́ra yín. Ohun tí ó ṣẹlẹ̀ nú ọ̀rọ̀ yẹn ni pé ẹ sà, ẹ fọwọ́ wọnú ni o, wàláhì ẹ fọwọ́ wọnú ni. Ẹ kọ́lé o, ẹ kọ́lé, ẹ báyàwó yín kọ́lé ni o, torí pé ó ti bímọ kan fún yín. Ẹ báyàwó yín kọ́lé ni. Ẹ̀yin ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ pilẹ̀ ilé tiyín báyìí. Kò síbi tẹ́ fẹ́ lọ rojọ́ yìí tẹ́ lè jẹ lọ o. Ẹ ti ṣe mistake láti lẹ̀. Ẹ ti ṣe mistake láti lẹ̀. Ìyàwó yín lẹ bá kọ́lé, ẹ̀yin náà rí, ó lọ forúkọ ọkọ rẹ̀ tó ti kú, ó lọ fi sí. Ṣe ti rí pé òun ti ní mission, ó ti ní mission, ó ti mọ̀ pé òun ó ṣẹ́gi mọ́ yín lẹ́yìn ọ̀run. N tá à ń sọ nìyẹn. Inú jì ju òde ọ̀run lọ. Ẹni òkúta gbé sínú sàárè àgbàgbọ́ pòdì ọ̀run ló ń lọ, ṣùgbọ́n inú àwa èèyàn ó jì. Agbára sì wà tí màá sọ wípé obìnrin ní agbára, agbára obìnrin lẹ́rí yẹn. Nípàdé eléyìí, ibi tí kábíyèsí dá sí yẹn, ibẹ̀ làwa náà fọ̀rọ̀ sí o. Ẹ kọ́lé, Ọlọ́run ṣe ilé tí náà fún yín lágbára Ọlọ́run. Ṣe rí ọkùnrin tí ó sọ pé ìyàwó òun fi ẹ̀tọ́ òun dùn ún, kò ní ìbálòpọ̀ pẹ̀lú òun. Ó dùn mí pé owó wọn tán, owó sì ń tán lọ́wọ́ yín. Ọkọ lòun máa ń bá nǹkan dúdú lẹ́gbẹ̀ẹ́ ìyàwó òun nídìí. Ká wá béèrè lọ́wọ́ ìyàwó pé kí ni nǹkan dúdú yẹn, ṣùgbọ́n àráàyè. Àkọ́kọ́ gbàrà ni pé arákùnrin yìí bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ yàwó ṣe nígbà míì àwọn òbí wa tó bá ti di pẹ́ náà, gbogbo ọkùnrin tí bá ti lọ ń fẹ́ ìdí ilé rẹ̀ hàn àwọn òbí ẹ̀, ẹ̀ lù sí hóòmù yín, ilé ọ̀ dàrú mọ́ yẹn lọ́wọ́ ni. Ẹ̀ ń lè sọ òsì ní ìsìn mọ́mì yìí ti kú báyìí. Ẹ wá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí yín, kálẹ̀ lọ pè é sì sẹ́ni lọ pé mọ́mì yín mọ́. Sex yẹn lásán ó ṣe pàtàkì. Ẹ gbọ́ ohun tí ń sọ, ṣùgbọ́n mi ì tí ì lè da bẹ́ẹ̀ yẹn. Abẹ́òkúta lẹ́wà, Ìsàlẹ̀ Aké òun ní ọ́fíìsì wa wà nílùú Abẹ́òkúta. Ìsàlẹ̀ Aké la wà níbi ìyànà tẹ̀sí lẹ́yìn Tire House. Ẹ yà síbẹ̀, ẹ lẹ bèrè ọ́fíìsì Adéròjú. Madam, ẹ yọjú sí wa lọ́la ní nǹkan bíi 10. Ẹ sà, ẹ̀yin náà ọkọ, ẹ̀yin náà yọjú sí wa lọ́la ní nǹkan bíi 10. Ẹ yọjú kájọ ríra wa face to face. Ẹ ṣeun. Èwo ló tún kù? Ẹ dákun, ẹ rí i pé gbogbo tá à ń ṣe yìí, Kọ́lọ́wọ́n ṣàánú wa ni. Mo parí apárí ìjà kan jọ, à ń to ìjà ilé kan lọ ní Èkó. Mo pe ọkùnrin yẹn láti Èkó, ó sì wá. Nígbà àwọn dé, ẹ̀rù bà èmi gan pẹ̀lú mọ́tò tán gbé ọmọ ní a ṣé àwọn DSS kọ́ ló tẹ̀lé ọkọ ìyàwó báyìí. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, mo gbà wọ́n lálejò, a sì sọ̀rọ̀. Àwọn gan mọ̀ pé àwọn pàdé èèyàn. Ọlọ́run gbẹnu wa sọ̀rọ̀. Ẹ̀ ńjọ́ Jímọ̀, Ọlọ́run gbẹnu wa sọ̀rọ̀. Mo kí Alhaji Rahim Adémọ́lá, chairman wa, ẹ ṣé, àdúpẹ́. Ọ̀rọ̀ sì ń lọ nírọ̀lẹ́ yìí náà, a tún yanjú ọ̀rọ̀ kan lọ, ṣùgbọ́n àìtí parí ẹ̀. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, ẹ wá sọ́fíìsì wa, mediator ni wá, kápẹ́tù sáwọ̀, ẹ wá, ẹ wá bá wa, á dá yín lóhùn.